Ṣe yọ̀nù. So ẹni Muhammadu ló jẹ́ kí a mọ Ọlọ́run ní ẹyọ kan, àbí?
Bẹ́ẹ̀ ni sà, same thing tí Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀.
No, ẹni sùúrù.
Ẹ jẹ́ kí n máa sọ.
J billion, J billion, ẹ má lọ bòmí. Ọ̀rọ̀ Muhammadu Allah là ń sọ. Ẹ má yà lọ síbòmí. Ẹ ṣí mic, ẹ má yà lọ síbòmí. Ṣẹgbọ́n J billion.
Ẹ tọ̀sí ẹ Tọ̀sí mic yín kẹ́ ṣí.
Ẹ ṣí mic yín, ẹ má yà lọ bòmí, ẹ má sọ̀rọ̀ pa nǹkan tá a béèrè lọ́wọ́.
Ẹ ṣí mic yín, ẹ ṣí mic yín, J billion. J billion, ẹ tap ojú yín yẹn kẹ́ wá lọ síbi mic, ẹ ti rí mic, ẹ dẹ́ unmute. Àwọn ló lè unmute ara ẹni yẹn ló lè máa unmute ara ẹ.
Ṣé wọ́n mú tu wọn tẹ́lẹ̀?
Alright, sorry. Ṣé tí ń gbọ́ mi báyìí sà?
J billion, ẹni sùúrù, à ń gbọ́ yín sà.
Àti ń gbọ́.
Nǹkan tí mò ń sọ ni pé ṣé nílẹ̀ Yorùbá ẹ̀yin ò mọ Ọlọ́run lẹ́yọ kan tẹ́lẹ̀ tí Muhammadu tó dé?
That is same thing tí mò ń sọ fún yín. Nǹkan tá a jọ ń sọ náà nìyẹn.
No, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni Muhammadu ló jẹ́ ká mọ Ọlọ́run lẹ́yọ kan. Mo wá ní ṣé nílẹ̀ Yorùbá àmọ́ Ọlọ́run lẹ́yọ kan tẹ́lẹ̀?
Mo ní ó dà pé gbà yẹ ẹ má no
Ẹni sùúrù, ẹ̀kan dáhùn ni. Ẹni sùúrù, ṣé àmọ́ Ọlọ́run ní ẹyọ kan tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá?
Yorùbá mọ Ọlọ́run ní ẹyọ kan ṣoṣo tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
So ẹnu ẹyẹ wa dùn gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ̀yìn jẹ́ kí wàá ní Muhammadu wa mú wa báyẹn. Ẹ kọ́kọ́ yọ yẹn kúrò ń bẹ, ẹ sọ nǹkan míì. So ẹ continue.
So then the secondly, bá a ṣe máa fi ọpẹ́ fún Ọlọ́run, same thing táwọn Yorùbá ti mọ̀ tẹ́lẹ̀. Ẹ ní sùúrù sà, ẹ má rẹ, ẹ jẹ́ kí n sọ nǹkan tẹ́mi ń sọ, because there are a lot of things tí Yorùbá ń ṣe nísìn tí kò wà right, tí kò lọ pẹ̀lú ìlànà Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà we never have any òrìṣà.
Mr. J billion, Mr. J billion, ẹ má sọ nípa nǹkan tá à ń sọ bí ẹ pé mo tún sọ fún yín again. Muhammadu, Allah, Quran, Hadith, Saudi.
No, ẹ lè kẹ́rì ọ̀rọ̀ Yorùbá lẹ fẹ́ sọ náà.
No, ẹni sùúrù, a sọ̀rọ̀ Yorùbá lórí platform yìí. Ẹ jẹ́ n tún correct yín again. Platform yìí, Muhammad, Allah, Saudi, Arab, gbogbo nǹkan tá à ń sọ bí báyìí nìyẹn. So tẹ bá fẹ́ sọ, ẹ dúró lórí ọ̀rọ̀ yín. Dáadáa wo ni Muhammadu ṣe tó jẹ́ kẹ́yìn máa ṣe Islam? Dáadáa wo ni Muhammadu ṣe? Ṣé wọn pé jẹ́gbàlagbà tí bá ẹ máa gbọ́ pé jẹ́gbàlagbà tí bá pàdé yín ta pé mo fẹ́ gba ẹ̀sìn látọ̀dọ̀ yín sìn, dáadáa wo ni Muhammadu ṣe ni mo béèrè.
Bí a ṣe lè máa ẹni sùúrù. Ok, ẹ jẹ́ kí n sáré sọ kankan, ẹ jẹ́ kí. Ok.
Ẹ má sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá mọ́. Ìkan tó wá lánàá náà, ọmọ ẹrú náà, wọ́n ní Muhammadu lọ jalè, ó jí kẹ́tẹ́kẹ́tẹ́, ó jí nǹkan. Òun sọ pé ṣé wọn kì í jagun lẹ̀ Yorùbá?
Gbogbo ẹ̀ ni mo gbọ́ lánàá.
Àwọn bàbá tòun ò jagun. Ṣé àwọn bàbá ẹ̀ wá sọ fún ẹ pé Allah ló rán wọn wá àbí prophet lọ́wọ́n? So ẹ tẹ̀síwájú.
No, ṣé ẹni tẹ́ bá ń dárúkọ, ṣé it's just a language barrier.
No, ẹ má ṣe yọnu, ẹ tẹ̀síwájú. Dáadáa wo ni Muhammadu ṣe? Ẹ jọ̀ọ́.
Nǹkan tí mò ń try láti sọ nìyẹn. The same thing tí
Ẹ má lọ sílẹ̀ Yorùbá. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ sọ dáadáa tí Muhammadu ṣe. Ẹ ṣe.
Ara àwọn dáadáa tí mo ní ó ṣe náà ni bí a ṣe máa dúró pẹ̀lú Ọlọ́run nìkan ṣoṣo. The ìhùwàsí láàárín òun àtàwọn other people, àwọn other religions, gbogbo nǹkan tó ṣe nípa ẹ̀ dáadáa ni. Ṣé ẹni tẹ́ bá máa ń ka àwọn àdìsí tẹ́ ń kà yẹn tàbá àwọn history tí ẹ̀ ń kà, kò sẹ́ni tí kò lọ́tà. Ṣé ẹni olówó Èkó, bẹ́ẹ̀ ṣe ń dá mi lóhùn yẹn, bẹ́ẹ̀ ṣe wà, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn, ẹ̀ ní kú sìn. Ṣé àmọ́ pé nǹkan míì wà lára àwọn ọ̀tá tí ẹ̀ ṣe láyé tó dẹ̀ máa kọ nípa yín sílẹ̀, tó dẹ̀ máa wà nínú history, just like the same tó dẹ̀ mo yẹn sọ wípé kẹ́ má bínú. Reason tí mo jẹ máa ń sọ ọ̀rọ̀, tí máa sọ ọ̀rọ̀ ẹ̀sìn tí mò ń ṣe, tí màá jẹ́ ní láti sọ ọ̀rọ̀ èdè tí mo fi ń bá yín sọ̀rọ̀, nítorí pé ilẹ̀ Yorùbá tí mo wà yìí, ẹ̀sìn kankan ò lè wá kó wá condemn ẹ̀.
No, Mr. J billion, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ má gbọ́, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kọ́ là ń sọ ń sìn.
Mo jẹ́ rí pé the same thing tí Ànábì ń ṣe ní in a real way, òun náà ni Yorùbá ń ṣe.
Mr. J billion, Mr. J billion, Mr. J billion,
Anything tó bá ti lè gbé ẹbọ wá, bí ẹni wọ́n ń worship nǹkan tọ́lọ́run dá, ìran Yorùbá ò ní lọ́wọ́.
Mr. J billion, Mr.
Ìran Yorùbá kọ́ ló ń bọ omi.
J billion,
Ìran Yorùbá kọ́ ló ń bọ ọ̀pẹ̀. Bàbá rs náà nìkan tá à ń sọ. Anybody tó bá ti lè gbé nǹkan míì wá tó ti di pé à ń sin ẹbọ míì, tá à ń pe nǹkan míì lọ́lọ́run, tó ń dúpẹ́ fún òòṣà kan tó.
Mr. J billion. Wọ́n tá à ń sọ nìyẹn. Ẹ kàn ń sọ̀rọ̀ bíi rédíò.
Ẹ kálẹ́ o.
Kàn ń sọ̀rọ̀ bíi rédíò. À ń sọ, à ń bá yín sọ̀rọ̀, ẹ̀ gbọ́ bí á network tẹ̀dẹ̀ ń lòdẹ̀ ló ń dọ̀ yìí.
Ẹ kálẹ́ o.
Ẹ̀ ń bọ òkúta, ẹ̀ ń sọ nǹkan mi lẹ́nu. Ẹ̀yin tẹ̀ ń sin òkúta, ẹ máa forí balẹ̀ lẹ́ẹ̀márùn, ẹ máa kọjú sókúta.
Brọ́dà brọ́dà mi, ẹ kálẹ́ sà.
Ẹ̀ ń sọ pé wọ́n pè nǹkan mi ní Ọlọ́run. Kí ló tẹ̀yìn mi mọ báwọn yẹn tiẹ̀ ṣe wà báyìí ní àgbàlagbà láì ṣe ọmọdé?
Brọ́dà mi, ẹ kálẹ́ sà.
Ìyá gbóhùn sókè.
Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ sà, brọ́dà mi.
À ń gbọ́ yín.
Ẹ kálẹ́ sà. Ẹ kú ìgbìyànjú sà. Ọlọ́run ọba á wà pẹ̀lú gbogbo wa. Ṣé ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ọjọ́ tí mo àná àbíjẹta mo bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, inú mi dẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀. Muslim ni mí o. Mo dẹ̀ more than 11 years mo lò nílé kéwú. Kì í ṣe pé bóyá mo lò lé, kì í ṣe pé bóyá mo lò lé kéwú o, bóyá mo fi ń ṣe ìlànà mi o.
Ah.
Bọ̀ ní ẹnujọ́ mélòó kan tí mo gbọ́ Ọ̀rọ̀ yín, inú mi rí lè dùn, torí inú mi máa ń dùn tí n bá ti ń gbọ́ nǹkan nípa ilẹ̀ Yorùbá. Ọmọ Ọ̀ṣun ni mí. Ṣe rí ètò ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ ni wípé tèmi rí nínú gbogbo ọ̀rọ̀ yìí, ó ní wípé àwọn bàbá wa fi àyè gba ìgbàkúgbà ní ọ̀pọ̀lọpọ̀. Ó dẹ̀ affect a lot, ó dẹ̀ kó wa sínú ẹrú. Kọ́lọ́hun yáfi wọn ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀wà wà nínú gbogbo ibi tẹ́mi ń rìn dé, tẹ́mi dẹ̀ ń gbọ́. Even gan, Yorùbá ní ìbẹ̀rù Ọlọ́run ju àwọn àáfàá lọ. Yorùbá, ìhùwàsí Yorùbá, ó ní ìbẹ̀rù wà ní ọ̀pọ̀lọpọ̀. Nítorí máa bà mí nínú jù ni pé ẹyọ kan tá a bá sọ ẹyọ kan yìí, a máa wọná. Tá a bá sọ eléyìí, wọ́n máa wọná. Ó ti wá mú, ó ti kó gbogbo wa ní papá mọ́ra, because àmọ́ ibi tá à ń lọ tó ń dẹ́rù ba gbogbo wa. Àmọ́ ìrònú tó ń ṣe gbogbo wa tí àrò wa látẹ̀yìn ò ní wípé ìjẹ́ ńjọ́ tí wọ́n lóyún wa sínú, ìjẹ́ àmọ́ ibi tá a ti ń bọ̀. Brọ́dà mi, ṣe ń gbọ́ mi o? Brọ́dà mi, ṣe ń gbọ́ mi o? Brọ́dà mi, ṣe ń gbọ́ mi o?
À ń gbọ́ yín, à ń gbọ́, a kàn mute fún yín ni.
Now, àmọ́ ibi tá a ti ń bọ̀, tá a bá kú tán, àmọ́ ibi tá a ń lọ. Ilé ayé ìléèrè wà, àmọ́ a máa wọná, a máa wọná ti kó gbogbo wa papá wọn ra. Wọ́n ti sọ gbogbo wa dọ̀lẹ́ nílẹ̀ Yorùbá. Torí ẹ̀, inú mi dùn, inú mi dùn. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó, because tọ́lọ́run ò bá nífẹ̀ẹ́ sí èdè Yorùbá, kò ní dá Yorùbá. Lárúbáwá nìkan ló máa dá gbogbo wa. So ó dẹ̀ wu Ọlọ́run ọba ló ṣe dá wa ní Yorùbá. Àtàfà àti aláwo àti pásítọ̀, ẹ jẹ́ ká ronú, ká ronú fúnra lára wa. Ẹ má jẹ́ ká kóra wa sínú ìgbèkùn mọ́. Gbogbo wa pátápátá láti yọ̀lẹ. Out of 100% youth nowadays nsìn, more than 90% ló wà useless. So èmi kí n lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ọba á wà pẹ̀lú àwọn bàbá wa, á wà pẹ̀lú wa o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ sà. Ó dàbọ̀ sà.
Alright, ẹ ṣé, ẹ ṣé gan.
Kí bàbá yẹn tó lè ní ìbéèrè kan, ìgbà táwọn tí wọ́n fi gbogbo eléyìí sí, ṣé ẹ ti fi Islam lẹ̀? Ẹ ti mọ̀ pé wọ́n kó wa lẹ́rú ni, kíní yóò ṣòótọ́. Ṣẹ́yìn ti fi Islam lẹ̀, àbí ẹ ṣì ń wá òótọ́ ni?
Èèyàn tó lọ kéwú fún ọdún 11, ah, ó máa le díẹ̀ o. 11 years wasted. Ah, morúkọ àáfà tó kọ kéwú sókè yìí, oníkéwú, àáfà oníkéwú.
Alfa Fisi lórúkọ mi.
Ẹ̀hẹ́n, ẹ forúkọ àáfà Afis lẹ́fẹ̀ẹ́ bá wa dá sí báyìí.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ wò, mo ń gbádùn program yẹn gan ni. Àmọ́ èmi kàn láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè pé ẹ dákun, nítorí gbogbo àwọn nǹkan tí mo máa ń gbọ́, mo rí bí gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń fi ń wéra wọn. But mo nídìí láti rí àwọn àgbọ́yé dáadáa níbi ọ̀rọ̀ yẹn. Torí àkọ́kọ́ nìsín, nínú àwọn àdìsí tí ẹ mú wá yìí sìn, ó ti pẹ́ táwọn èèyàn ti mójútó. Ẹ dákun, ẹ bá ń sọ fáwọn èèyàn má bu èmi o, torí nǹkan tí ọba ayé yẹn èèyàn máa ń béèrè náà ni. Gbogbo àwọn àdìsí nsìn, ó ń bẹ nínú àwọn nǹkan kan tó yẹ wípé wọ́n jẹ́ kó yé wa wípé àwọn àdìsí yẹn ó ti wà, àwọn míì ń bẹ ń bẹ tó ti wà corrupt. So bó ṣe wá wà corrupt yẹn, torí most of, gẹ́gẹ́ bí ìwádìí jẹ́ kó yé wa wípé àwọn tí wọ́n kọ àwọn àdìsí kalẹ̀, wọn ò kì í ṣe mùsùlùmí. Lẹ́yìn ìgbà tí ànábì ti lọ, tí è sọ̀rọ̀ 100 ọdún tó ń kálukú kàn sa ọ̀rọ̀ jọ. So mo wá rí i pé most of, púpọ̀ nínú ẹ̀ lẹ́ mú wá nínú àwọn àdìsí yẹn tẹ́ fi ń ṣe àkàwé ọ̀rọ̀. So nǹkan kan tẹ́mi kàn wá fẹ́ wá béèrè ni pé ṣé n tẹ́ ẹ̀ sọ fún wa ní ìsìn pé ká má ṣe Islam mọ́ ni, àbí Islam ò real? Ìbéèrè tẹ́mi fẹ́ béèrè nìyẹn.
Ẹ̀hún kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ fún yín. Ms ẹ ṣí Quran 39 46:9. Ẹ má sọ̀rọ̀ lọ, èmi kàn sọ nǹkan fún olóòtú ni. Ẹ jọ, ẹ ṣí Quran 46:9.
So Tó bá rí bẹ́ẹ̀, ẹ mọ̀, èèyàn gbọ́dọ̀ mú nǹkan tí ó jẹ́ nǹkan àríwòye, torí nísìnyí dá ń pè ní ẹ̀sìn Islam ńsìn, ó pọ̀, ó dẹ̀ láwọn béèrè tẹ́ ẹ máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, tẹ́ ẹ máa ní pé bóyá kí wọ́n mú nǹkan márùn-ún kan tí Muhammadu mú wá àbí tí kinní kan Muhammad sallallahu alayhi wa sallam. So ní tèmi, èmi ò rò pé bóyá bígbà tí èèyàn bá fẹ́ pẹ́ èèyàn tí ó pẹ́ gan erin yóò sọ yìí pé ẹranko mélòó náà ni. So ẹ ti gẹ̀tẹ̀. So tẹ́ ẹ bá wò dáadáa, tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ Ànábì wa Muhammad, ẹ rí i pé téèyàn bá fẹ́ sọ yìí pé kí ni ànábì mú wá nínú ayé lénìí, ẹ̀gàn ló wà ń díẹ̀. Ẹ ń gbọ́ mi yé bá kọ ẹ̀gàn lèèyàn kàn fẹ́ ṣe.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Téèyàn ò bá ní ṣẹ̀gàn, Islam tó mú wá lóòótọ́, kò síbi tí kàńdà ò sí nínú ráìsì o. Àmọ́ ṣé rí àwọn ibi tí èbìrìpò bá wà yẹn, kéèyàn fàyọ kú ń bẹ̀. Èèyàn ní ìwà tiẹ̀ lọ́tọ̀, Islam sì ní tiẹ̀ náà lọ́tọ̀. So ní tí Islam mú wá, kéèyàn wá láti bí gbogbo nǹkan, nítorí téèyàn kọ́kọ́ fi wò ó ni pé kí ni message tí kinní yìí ń pàṣẹ fún aráyé, message wo ni ká wò látara orúkọ ẹ̀, torí Yorùbá náà máa sọ wá ní pé ilé orúkọ ọmọ a máa ru ọmọ. Ẹni tán bá sọ pé àlè Ìsìláàmù, wọ́n sọ wípé asàlám, ìkẹ́. So ẹ wá rí i pé gbogbo nǹkan tí Islam ó máa prove wá fún wa, yóò máa júwe fún wa wípé nǹkan tí ó bá ti ń bí àlàáfíà òun ni Islam mú wá. Àlàáfíà láàrin ìjọ ọmọ ènìyàn, àlàáfíà láàrin gbogbo tọ́mọ èèyàn dá. Ẹ ní fi ìwà tọ́mọ èèyàn bá ń wù pé bóyá ẹ̀yìn lágbájá kan ó hùwà kan bẹ́ẹ̀, ó ṣe kínní. Àkọ́kọ́ ni pé téèyàn bá ti wo gbogbo ìwà tó bá wù yẹn lára ẹ̀sìn, téèyàn ti wò ó lára tí ó jẹ́ nǹkan tí wọ́n fi jíṣẹ́ wá, téèyàn bá ti wo kinní yẹn lára rẹ̀, téèyàn bá ti bá ẹ̀yìn ó wò pé ìwà tara tiẹ̀ nìyẹn, kì í ṣe ìwà ẹ̀sìn yẹn, so á gbọ́n kó ń bẹ̀. So kéèyàn wá sọ pé ànábì ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, tí ò sì rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run díẹ̀, ẹ dákun.
Àfà, mo fẹ́ béèrè bí kọlọ̀wọ̀, ẹ má bínú o, mo kí yín bàfà mi.
Kọ́lọ́n jẹ́ mọ́sà.
Ẹ ṣeun gan. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀tọ́ sí Saudi Arabia, ilẹ̀ Arab bíi Saudi, Qatar àti United Arab ti ẹ̀bí àbí Oman, àwọn tó jẹ́ pé Arab gangan, ẹ sọ ìlú ẹyọ kan tó ti gba Islam, tí wọ́n ṣe Islam tẹ́tẹ́lẹ̀, tálàfíà wà ń bẹ̀.
Ah, irú South Africa ń sìn, Islam ni wọ́n ṣe ń bẹ̀ dáadáa.
Níbo lẹ pé?
South Africa ń bíbáyìí.
Islam ló ń ṣe mẹ́ dáadáa ní South Africa?
Bẹ́ẹ̀ ni, mùsùlùmí pọ̀ gan ní South Africa dáadáa.
Ẹ sọ ìlú tí wọ́n ti gba Islam tó yẹ pé Islam gbilẹ̀ dáadáa níbẹ̀, tí àlàáfíà wà ń bẹ, ẹyọ kan péré, yàtọ̀ sí ilẹ̀ àwọn Kùrẹ́ṣì gangan.
Ah, ẹ mọ̀, èmi ò tí ì lọ jìnnà jìnnà púpọ̀.
No, ẹ sọ pé àlàáfíà ní Islam mú wá, mo ṣe sọ pé bóyá kẹ ẹ mọ̀. Bóyá kẹ sọ ẹyọ kan péré fún wa tẹ́yìn mọ̀ tí yẹ pé ó ń gba Islam o, àlàáfíà wá wà nílùú yẹn, yàtọ̀ sí Saudi, UAE, Oman tó yẹ yín, àti Qatar, tó jẹ́ pé Kùrẹ́ṣì ló pọ̀ jù nù wọn, àwọn Arab gangan ni wọ́n, ṣó yẹ yín?
Ah, àlàáfíà tó mú wá pọ̀.
Ẹ wá sọ èmi tó yẹ pé wọn ò ń ṣe Islam, mùsùlùmí tẹ́tẹ́lẹ̀, wọ́n wá lọ gba Islam, ṣó yẹ yín?
Mo ń gbọ́ yín.
Àlàáfíà wá jọba nílùú wọn, wọ́n ṣe gba Islam yẹn tán, àtìgbà tí Islam ti dé.
Lára rẹ̀ ní Nàìjíríà tá a wà yìí wà.
Ẹ̀ẹ́n, àlàáfíà wà Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé ọ̀pá àlàáfíà wà Nàìjíríà? Níbo ni Boko Haram wà?
Bẹ́ẹ̀ ni sà. No, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ gbọ́ béèrè tẹ bí mi léèrè, ẹ ní pé ìlú tó yẹ pé wọ́n gba Islam, gbá wọ́n gba Islam yẹn, àlàáfíà wà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àlàáfíà wà Nàìjíríà tẹ́ wà yẹn.
Lára bẹ̀ ní Nàìjíríà tá a wà yìí wà. Kí lẹ wí sà?
Àlàáfíà wà Nàìjíríà tẹ́ wà yẹn?
Ah, ó wà dáadáa, nítorí tí ò bá sálàáfíà ń bẹ̀, kì í ṣe Islam ló fà á.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ pé dì í, ìdí tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni pé ṣé rí gbogbo Kùránì tèmi kà tí mo sì gbọ́ yé tí
Ibo ni Boko Haram, àwọn Boko Haram, ṣé àlàáfíà lọ mú wa? Àwọn Boko Haram, wọ́n ń pín omi, gbẹ́kànga káàkiri ni. So wọ́n ń pín omi, pín gold, pín oúnjẹ káàkiri.
Yes, sir. Ẹ sà, inú mi dùn, Nàìjíríà ní gbogbo wa wà yìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tẹ́ bá lọ wo history tó bí Boko Haram, ẹ mọ̀ yìí pé kìí sọ̀rọ̀ ẹ̀sìn ló bí Boko Haram dé ní dáwọn tó ń finance ẹ̀ tí wọ́n bá ní gbé mi o. Gbogbo àwọn tó ń finance Boko Haram pátá, ẹ mọ̀ pé kò í ṣe ọ̀rọ̀ Islam rárá ló wà ní under Boko Haram. Wọ́n kàn wò wípé gbogbo most of gbogbo àwọn tí wọ́n ń dá wàhálà lẹ̀ láyé, wọ́n ti rí i pé ẹ̀sìn Islam.
Ẹ ní sùúrù, but tó máa fẹ́ pààyàn, kí ló máa ń pè?
Bẹ́ẹ̀ni.
Kí làwọn Boko Haram
Ẹ sà, ẹ bá jẹ́ kí n rọra ṣe analysis tèmi pẹ̀lú nǹkan tí mo rọra mọ̀.
Bàbá, analysis ẹ ṣe ó yé mi. Mo gbá gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn. Tí Boko Haram bá fẹ́ dúyàn lọ́rùn, tó bá fẹ́ pààyàn, ta ló máa ń pè?
Okay, sir.
Orúkọ ta ló máa ń pè?
Bí wọ́n, èmi ò sí ń bẹ̀ rí, but gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé tí wọ́n ń pè ní ókọ tí wọ́n ń pè yẹn, èmi ò mọ̀, àmọ́ pẹ̀lú
Orúkọ wo ló ń pè, bàbá? Orúkọ wo ló máa ń pè? Boko Haram Wọ́n fẹ́ gbéyàn, wọ́n wá gbẹ́ nìyẹn tán, ṣóye yín?
Mi ò sí ń bẹ̀, mi mọ̀
Orúkọ wo ló ń pè kán tó pa ènìyẹn?
Yes, sir. Ẹ sà, ẹ dákun, ẹ má bínú, kí n tó dárúkọ orúkọ yẹn, àìmọye àwọn Boko Haram tí wọ́n wá mú tí wọ́n bá cross lọ́rùn wọn, kí ni ká pè wọ́n?
Mi ò sọ pé Boko Haram mùsùlùmí ni wọ́n o. Mi ì sọ pé mùsùlùmí ni wọ́n, mi ì bá yín jẹun. Mo sọ pé tó máa fẹ́ pààyàn sí, tó máa fẹ́ pààyàn sí yìí, orúkọ wo ni Boko Haram ń pè tó máa fẹ́ dúró?
Ẹ sà, yìí lè dárúkọ yẹn jáde ní tèmi torí mi ò mọ̀ ń pa rẹ̀. Wọ́n ní wọ́n pè ní ọ̀rọ̀ anything, ọ̀rọ̀ orí social media, èmi ò dẹ̀ kí n gbàgbọ́.
Èmi náà mọ̀ ń pa ẹ̀ ni, èmi náà wo fíìmù ni, bóyá wọ́n ṣe, bóyá Arnold Schwarzenegger ló hàn àti fíìmù yẹn, kò yé mi. So orúkọ wo làwọn Boko Haram? Ẹ̀sọ́ pàlàfíà wà nínú Nàìjíríà ìgbà tí wọ́n gba Islam tán. Mo ti sọ pé Boko Haram, ẹ̀sọ́ pọ̀ ń ṣe Muslim. Mo sọ pé lóòótọ́ èmi gbà lọ wípé wọ́n ń ṣe Muslim, mi ò bá yín jiyàn. Mo wá sọ pé òkè àwọn Boko Haram tí wọ́n fẹ́ pé, tí wọ́n fẹ́ dúyàn lọ́rùn, orúkọ wo ló máa ń pè?
Ẹ ṣe gan, ẹ jọ lébi tẹ
Wọ́n ń ṣe Muslim, mo gbà. Orúkọ wo ló ń pè tí wọ́n fẹ́ dúyàn lọ́rùn?
Bẹ́ẹ̀ ń gbọ́ mi.
Ṣé ẹ sà, ẹ dákun, ẹ jẹ́ kí n rọra land pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ bí mi léèrè yìí.
Ẹ bọ ẹ tí dáhùn béèrè mi, bàbá mi.
Ṣé rí ìyìn síbẹ̀, téèyàn bá dẹ̀ síbẹ̀, ẹ mọ̀ pé ní téèyàn bá dé court of law, tán bá ní kéèyàn wá ṣe nǹkan téèyàn bá mọ̀, èèyàn gbọ́dọ̀ sọ. Ṣé rí nǹkan tí ń dẹ̀ síbẹ̀, tí wọ́n bá irú tá a jọ ń sọ̀rọ̀ ní ìsìn bẹ́ẹ̀ mi àti iṣẹ́ jọ ń sọ̀rọ̀ wọ́n náà wọ́n sì mo gbà nígbàgbọ́ pé mo ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń bá mi sọ̀rọ̀.
Mo fẹ́ ẹ fi Boko Haram múlẹ̀. Ẹ mọ àwọn tó ń jẹ́ Ansar Sharia, Ansar Sharia?
A máa ń gbọ́ ní ìmọ̀ wọn, mo máa ń gbọ́.
Ok, ṣé ti ẹ mọ àwọn tó ń ja jihad ní Iraq?
Àmọ́ mo máa ń gbọ́ gbogbo ẹ̀ nítorí ìǹde gbogbo bẹ̀ yẹn rí.
Ẹ dé gbogbo bẹ̀ẹ́ rí?
Ìǹde bẹ́ẹ̀ rí.
Ẹ̀ẹ́n, so kò sẹ́ni kankan kí ni àwọn Ansar Sharia yẹn bá lè ṣe máa ń gbọ́ kí ni ṣẹ̀ṣẹ̀ bí Islam?
Bẹ́ẹ̀ni sà. Ṣẹ́rí-
Ẹ dúró, ẹ dúró, bàbá. Ṣebí Islam, òfin Islam ní Sharia.
Mo ń gbọ́ yín sà.
Ansar Sharia dẹ̀ ní pé àwọn ọlọ́pàá tó ń enforce òfin Islam.
Bẹ́ẹ̀ni
Now, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ sọ pé ẹ gbọ́ àwọn tó ń enforce òfin Islam tó ń géyàn lọ́rùn ní Middle East àti North Africa bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni sà.
So yẹ
Ẹ sà, ṣé ẹ̀ ní takò mí pẹ̀lú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí?
Mi ní takò yìí, but ẹ sòótọ́ ni nǹkan tó ń dùn mí nìyẹn.
Ah, ẹ sà, mo dẹ̀ wá ń sòótọ́ o.
Káwọn Ansar Sharia sì ń tán. Ok, àwọn Ansar Sharia tó wọ́n fẹ́ dúyàn lọ́rùn, orúkọ wo ló ń pè? Àwọn náà ń ṣe mùsùlùmí, wọ́n kàn wá láti.
Ẹ sà, ẹ dákun, ẹ jẹ́ kí n yànnà náà nǹkan kan bẹ̀ yẹn. Ṣé rí ní tá a bá ń pè ní mùsùlùmí, ẹ rí i pé mo ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan nípìnlẹ̀ yìí pé Islam, ní tá à ń pè ní Islam, káwo níbi orúkọ tó kọ́kọ́ gbé wá, a ní pé ẹ̀sìn àlàáfíà, dínú sàlámì. So ẹ̀sìn àlàáfíà yẹn a ti gbé dání lójú.
Èmi béèrè, mo sọ pé ẹ̀sìn àlàáfíà, mi ò bá yín jiyàn. Ìbéèrè tí mo béèrè Ó clear gan.
sir.
Nǹkan tí mo béèrè ni pé ẹ̀sìn àlàáfíà ni mo gbà lọ́wọ́ yín o, mi ò bá yín jiyàn. Islam ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìdùnnú ni. But mo wá sọ pé ẹ sọ ìlú tó gba Islam tí dùnnú wà ń bẹ̀, ẹyọ kan, yàtọ̀ sí ìlú táwọn aráàbù gangan tó ń pa wọn lọ́ni.
Ẹ sà, lára torí ẹ̀ náà ló jẹ́ kí n wá mú reference wá fún yín pé lára ìlú tó gbà Islam, olú ẹ̀ ní Nàìjíríà wà. Ẹ wá yẹ kẹ́ ẹ mọ́.
Ibi tó ti gba Islam jù ní side ibo ni?
Ilẹ̀ Yorùbá wa yìí náà wà ń bẹ̀.
No, ibo ni Islam ti gbilẹ̀ jù ní Nàìjíríà?
Ah, ah. Téèyàn bá wo gbogbo ilẹ̀ Yorùbá yìí, Islam gbilẹ̀ ń bẹ̀ dáadáa.
No, Islam ò gbilẹ̀ Yorùbá. Kírísítẹ́nì ló pọ̀ jù, Kírísítẹ́nì wọ́n pọ̀ ju mùsùlùmí lọ.
Ah, kí lẹ fi ṣì sà? Ẹ má bínú o.
Àfà, ẹ̀dẹ̀ sọ pé lóòótọ́ ni yín, ẹ̀dẹ̀ nílẹ̀ Yorùbá ni Islam ti gbilẹ̀ jù Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀dẹ̀ lóòótọ́ ni yín, ẹ̀dẹ̀ nílẹ̀ Yorùbá ni Islam ti gbilẹ̀ jù Nàìjíríà.
Ọ̀dẹ̀ sọ pé àwọn ń parọ́.
Ẹ̀dẹ̀ sọ pé lóòótọ́ ni yín.
Ah, ah. Ẹ sà, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run.
Ẹ má iṣẹ́ rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé Islam ò ṣe, èmi gbà, èmi ò ń jiyàn, but sí pé nǹkan tẹ́ ẹ fi sọ ta pé níbo ni Islam ti gbilẹ̀ jù, tẹ́ wàá tẹ́ ń sọ pé ilẹ̀ Yorùbá yẹn, ẹ ti ń parọ́. Ṣé
Ẹ sà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣé rí nǹkan téèyàn ọ̀bá mọ̀ kò ní sọ. Bí mo ṣe wá ìsìn, gbogbo ohun tí mo kọ́ lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn Islam, bí mo ṣe di mùsùlùmí, ìyìn rò pé mo kọjá ilẹ̀ Yorùbá yìí.
Ẹ but ibo Nàìjíríà tẹ wà yẹn, níbo ni ìlú wo nílẹ̀ Nàìjíríà, apá àbówọ ẹ̀yà wo ní Islam gbilẹ̀ jù tó yẹ pé àwọn ló ń ṣe Islam jù nílẹ̀ yẹn?
Ah, nítorí ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ tó jẹ́ kẹ́ ẹ máa ṣì mí gbọ́yé. Ní tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ṣé rí tá a bá sọ pé Islam, gbogbo criteria tí Ó wà lára mùsùlùmí.
Àwọn wo ló ń ṣe Islam jù tó jẹ́ pé gbogbo wọn mùsùlùmí ni wọ́n tán pọ̀ jù nílẹ̀ Nàìjíríà?
Ẹ sà, ṣé rí ojú tẹ́ fẹ́ fi wo Islam yẹn, mo fẹ́ ṣàlàyé ẹ̀. Tó bá yẹ pé bá jẹ́ ń ṣàlàyé ẹ̀, tètè gbọ́ mi yé.
Nídàlájẹ ìbéèrè mo béèrè tí wọ́n sọ pé bàbá yẹn ṣàlàyé, ó yàtọ̀. Ìbéèrè tèmi nílẹ̀ àwọn wo ló ṣe Islam jù?
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní tèmi ò, pẹ̀lú tí mo gbọ́yé nínú Àlùkùránì tí
Nǹkan tí mo béèrè lọ́wọ́ yín nìyẹn, àwọn wo ló ṣe Islam jù nílẹ̀ Nàìjíríà yẹn?
Yorùbá ni.
Ẹ̀hún àkàrà ogun, ẹ jẹ́ ká mọ̀ bí a Muslim tẹ̀lé ni lóòótọ́. Ẹ jọ, ta ni Muslim àkọ́kọ́?
Olówó Èkó, ẹ má bínú jáde. Ó ga o.
Ẹ sà, ẹ sà, ṣé ń gbọ́ mi sà?
Ta ni Muslim àkọ́kọ́ ká fi mọ̀ bí a Muslim lẹ́ni lóòótọ́? Ẹ má bínú.
Ṣé mi?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣọ́wọ́ mi lẹ ti ń bèrè?
Bẹ́ẹ̀ ni.
Ok, Muslim àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá àbí?
Nílé ayé, nílé ayé.
Nílé ayé. Ah, Muslim àkọ́kọ́ tá a bá ní ká.
Àáfà, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. Ta ni Muslim àkọ́kọ́, àáfà? Ṣọlọ wo gọ́gù ni.
Kò gbọ́, kí ló dé tó ń pa àwọn
Wọ́n ti dé, wọ́n ti dé.
Wọ́n ní kí ok.
Ẹ kalẹ́, ẹ kú ètò. Ẹ jọ̀ọ́, ṣé mi náà lè sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ẹ kalẹ́.
Ẹ jẹ́ bá fà yẹn ṣe tán, ẹ ní sùúrù.
Ok.
Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So gẹ́gẹ́ bí àgbọ́yé tá a gbọ́yé, ànábì ló mú Islam wá. Ṣé ẹ ti gbọ́ sà? Ah, mo rò pé mo ti dáhùn béèrè yín sà.
Ṣẹlẹ́rìí àbí?
Hmm?
Ṣẹlẹ́rìí ẹ̀?
Ah, kí ló dé tí ò ṣe rẹ̀? Kò sí ẹ̀rí rẹ̀ ọ̀dàrú rárá, kò ní ìdí tá ẹ̀ṣẹ̀ tó máa lọ́gùn.
Mo kàn béèrè ni, mo mọ̀, èmi kàn béèrè ní bí ẹlẹ́rìí ẹ̀.
Nítorí ẹ̀rí tó wà fún náà ni pé ẹ jẹ́ kí n mú ẹ̀rí ẹ̀ wá. Ó náà ní pé ṣe ránàbí wa Muhammad, tá bá ní mùsùlùmí, èèyàn tá a pè mùsùlùmí.
Ẹni sùúrù, ṣẹlẹ́rìí ẹ̀ nu Quran? Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ wọn kò tọ́ lẹ̀ sọ. Ṣẹ́yìn wá lẹ́rìí ẹ̀ tẹ́lẹ̀ fi hàn wá?
Kò nídìí pé ṣé èèyàn ẹ̀ṣẹ̀ máa ń wẹ̀rí pé ẹni tó kọ́kọ́ mú wá ní àbí mi rò pé èèyàn
Ẹ ṣẹlẹ́rìí ẹ̀ fọ́jọ́ mi fún àwọn ẹlòmíì tí wọn ò mọ̀ kọ́ lè fi mọ̀.
Ah, ah. Eléyìí ò dàrú sà, ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi sà. Ó ní tí wọ́n bá sọ pé mùsùlùmí, èèyàn fẹ́ di mùsùlùmí, èèyàn ó rí báyìí àbí n tá fẹ́ rí lára mùsùlùmí ni pé àkọ́kọ́ ni pé tí Alukurani bá wí fún pé ó dáa, yóò máa ṣe. N tó bá sọ wípé kò dáa, yóò wọ́n yín kó mbẹ́. Ẹ ti gẹ̀tẹ̀. So ànábì yẹn ni wọ́n wá fi kùránì yẹn rán. So fi kùránì yẹn rán ànábì yẹn tó sì jẹ́ pé òun là ń tẹ̀lé. Téèyàn bá sì ti tẹ̀lé gbogbo ẹ̀, òun ni mùsùlùmí. So ìmú kùránì wá yẹn, ó jẹ́ ó yé wa wípé ànábì ni ẹni àkọ́kọ́ tó jẹ́ mùsùlùmí.
Ok, ṣé ẹ kàn lè fún wa ń dáadáa bóyá mẹ́ta péré tí ànábì tó mú wá fún wa tí a ò ní tẹ́lẹ̀? Ọbaṣọlá máa gbé yín wọlé ńsìn. Ṣé ẹ gbọ́, àfà?
Ah,
Nǹkan dáadáa tí kò sí nílẹ̀ tí kò sí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀.
mo lè bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n gbìyànjú agbára mi sà.
Ok.
Nítorí ẹ jẹ́ n gbìyànjú, yes sà. Àkọ́kọ́ ni pé lára bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n gbìyànjú tọ́lọ́run lè kà. Àkọ́kọ́ ń bẹ̀ lára dáadáa tí ànábì wa mú wa, tí ànábì wa Muhammad tó mú wa tí ò sì sí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni wípé ó mú àlàáfíà wá. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó sì mú ìpáyà Ọlọ́run ọba wá. Ẹlẹ́ẹ̀kẹta, ó wá jẹ́ ká mọ pàtàkì jéèyàn. Torí ẹ ti gbọ́ mi yé bá?
Ẹ sọ pé ó mú ẹ má bínú, ẹ sọ pé ó Àlàáfíà, ṣé a ò kò sálàáfíà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ni?
Àlàáfíà wá. Ṣé ẹ rí ìtumọ̀ àlàáfíà máa ń yàtọ̀ lọ́dọ̀ gbogbo ọmọ ènìyàn.
Ẹ má bínú, ẹlẹ́rìí wọn mọ́ kàbá, ẹ má bínú, kọ́ máa waste time yín, ẹ jọ̀ọ́.
Wọ́n ní ẹlẹ́rìí mi máa ń kà bá ẹ sáà máa pa mí.
Èmi fẹ́ ká fún Quran bí a 2 Quran 9 123 ká kó kàn lè rí àlàáfíà tí mú ọmọdù mú wá.
Ah, ó ga o.
Ṣé kí ní ìyá àwọn èèyàn lẹ́nu náà ní àlàlà ní àní ẹ̀hún ìdẹ̀ra nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, èèyàn kan ló mú wá, ẹ gbọ́rọ̀.
Bọ́ àáfà, kí ló wá dé tó jẹ́ wípé àsìkò táwa ní gbọ́mọgbọ́mọ wá pọ̀ jù, táwa tó yẹ pé wọ́n ń para wọn, tó ń jíra wọn gbé?
Kí lẹ́ sà?
Àwọn yahoo pọ̀ jù, àwọn àáfà wọn ń górí èèyàn, ṣóye yín, wọ́n ń fa owó. Bẹ́ẹ̀ ni. So kí ló dé tá à ní àlàáfíà? Islam ti wá gbilẹ̀ Nàìjíríà ń sìn, kí ló dé tá àlàáfíà wá miss?
Jẹ́ kí n
Wọ́n ti larí ẹ̀ mọ́ Káàbà.
Máa ẹ̀ olówó kí ló dé tó jẹ́ wípé àwọn people ìtẹ́ bá béèrè béèrè lọ́wọ́ wọn, wọn ò lè dáhùn wá.
Mr. Aridọ.
What is your name? Wọ́n máa lọ máa kọ́, lọ máa kẹ́ for ample.
Ẹ kálẹ́.
Ó kí lorúkọ ẹ̀?
Mo tún ẹ̀ṣẹ̀ mọ́, mo ẹ̀ṣẹ̀ mọ́ ń sìn pé Yorùbá á pọ̀ ju àwọn Haúsá lọ, Yorùbá Muslim á oríṣiríṣi.
Kálẹ̀. Ẹ kálẹ̀.
Ẹ káalẹ́ Aridọ.
Ẹ kálẹ̀ ẹ sà. Ah, ẹ kú ètò náà, ẹ kú ètò. Ẹ̀kọ́ tí èmi fẹ́ sọ sí gbogbo àwọn nǹkan tí a ti ń sọ látàárọ̀. Ọdún náà èmi ò bẹ̀rẹ̀ program yìí láti ilẹ̀ mọ́ ẹsẹ̀ join kò pẹ́ pọ̀ náà ni. Ẹnu bá tí ẹ gbé àfáà yẹn náà wọlé náà ni èmi náà join program yẹn. So mo dẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àmọ́ nǹkan tí mo fẹ́ kí á mọ̀ bí ọ̀rọ̀ yìí ni pé ṣé rí táwa ń sọ̀rọ̀ nípa ìwà, ìwà wà lọ́tọ̀, ẹ̀sìn náà dẹ̀ wà lọ́tọ̀. So ẹ̀sìn ò kí ń gbà wá lọ́wọ́ yàn. Ẹ̀hẹ́, ẹ jẹ́ ká lọ mọ̀ yẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa Boko Haram, a bá ń sọ̀rọ̀ nípa nǹkan kan, àbáwọn kan tí wọ́n ń da nǹkan tó ń dẹ̀sìn rú, tí wọ́n ń kó sábẹ́ ibì kan tó ń pera wọn, wọ́n lè wọ́n pera wọn mùsùlùmí. Kódà ara wọn, ok, tá a bá sọ pé Islam nìkan, ṣé ara wọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tó jẹ́ sí pé bóyá wọ́n ń fi orúkọ yẹn wọ́n fi ń ṣèbàjẹ́?
Ẹ má bínú, ẹ mọ àfa, ẹ má sọ̀rọ̀ ń pa àwọn ẹni ẹlẹ́ni, ẹ sọ̀rọ̀ ń pa Muslim Arab nìkan là ń sọ bí, ẹ má bínú.
Okay, yeah, okay. So tí mo fẹ́ sọ, nǹkan tí mo kàn fẹ́ fà, point tí mo fẹ́ fà mẹ́rin ni pé ẹ̀sìn kò gba ìwà lọ́wọ́ yàn. So ẹ má jẹ́ ká sọ pé bóyá nítorí pé àwọn nǹkan, bóyá àpèjúwe sìn, bóyá bí àwọn Boko Haram yẹn sìn. So wọ́n béèrè kan lọ́wọ́ àfáà lẹ́ẹ̀kan wípé kí ni àwọn Boko Haram máa ń sọ tó bá fẹ́ pààyàn? So gbogbo àwọn làá rí. So kódà àwọn tó máa ń gbé dání, wọ́n máa kọ láìláìláì síbi kí n tó máa gbé dání. Kò sí nǹkan tá à ń hide níbẹ̀. Everybody náà ló mọ̀ yẹn, everybody náà ló mọ̀. So ìyẹn ò wá jẹ́ kó wá sọ pé bóyá Islam ló ní kó máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká lọ mọ̀ yẹn. Tá bá lọ wo nínú tíra.
But ìtàn ṣe yẹn wà nù Quran o, àfà.
Ẹ ṣó mi, ẹ jẹ́ kí n rí. So
Èwo ni ẹ fẹ́ ká ṣó yín pé Allah ló ní kó pààyàn àbí?
Àwọn ní pé n tí wọ́n ń ṣe pé bí wọ́n ṣe
Ẹ jẹ́ ẹ nísìnyí nǹkan tó ń ṣe wà, ẹ jẹ́ kí n fún yín lẹ́rìí kan.
Ẹ wọ́n
Allah ní bí akọ́ pààyàn fún wọn àbí kí wọ́n pa wọ́n. So Quran 9111 ọ ìkan ti wà ń bínà, ẹ wò èyí tó wà ń bínà, ẹ lè kabẹ̀ yẹn fún wọn.
So
Àwọn Boko Haram wọ́n lè lo eléyìí náà, kò sí tí wọ́n lè lò, wọ́n lè lo 9111, wọ́n lè lo Quran 923, 920, kò sí tí wọ́n lè lò.
Ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n rí.
Wọ́n lè lo Quran 95. So
Ẹ jẹ́ kí n rí, ẹ ṣe, ẹ jẹ́ kí n rí.
wọ́n lè lo Quran 489 gan.
Wọ́n lè lo Quran Muhammed, Quran 47 verse 4.
Ẹ wọ́n lè lo eléyìí náà, ẹ wo eléyìí náà.
لا يقف في التوراة والإنجيل ومن أوفى بعهده الله يستبشر. So mo rí. So ká wá wo nǹkan tí Quran sọ.
Ẹ má bínú àfa, ẹ kà á kẹ́ ẹ tú, àwọn èèyàn ń gbọ́ yín sálẹ̀, so kó má dà pé nǹkan tá a gbé wá àtọ̀ nǹkan tá a gbé wá, ẹ kà á kẹ́ ẹ tú. Ó di káìmù kẹta kẹka báyìí, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Àáfà ṣe wà ń bẹ̀, ẹ má ì lọ o. Olówó láyé.
Ẹ̀mí fẹ́ sọ̀rọ̀ olówó láyé mọ̀. Ẹ kálẹ́.
Ẹ káàbọ̀.
Yes sir. Ṣé ń gbọ́ mi báyìí sir?
Ok, ẹ má wọrí, olówó láyé wọn ti dé àáfà.
Yes, èmi nínú ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́.
Ah, ó ti lọ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ok.
Ṣé nígbà ní Facebook tí gbogbo wa jọ ń wò, ṣé kò sí kí babaláwo tí wọ́n bọ́ orí yẹn lọ́wọ́ rẹ̀, àbí pásítọ̀ àbí àfa, ṣé kò sí?
Ìyẹn kọ́ là ń sọ báyìí sí, ẹ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ wo bí ẹ ní sùúrù ẹ̀hún tẹ́ tó wọlé, Mr. Olówóláyé mọ̀. Ẹ ti lọ, a ní ọ̀rọ̀ Islam là ń sọ mí báyìí. Ok, ẹ jẹ́ wá dáhùn tẹ́ sọ yẹn. Ṣe ti wá rí àwọn babaláwo tí wọ́n wá pọ̀ gan, tó wá mọ́ òun èèyàn, tó wá ń bẹ́ nìyẹn lórí, tó wá ń dárúkọ nǹkan Yorùbá, àbí ẹ ti rí àwọn ẹni sùúrù, ẹni sùúrù, àbẹ́ ẹ ti rí àwọn bíi Boko Haram, ISIS, Taliban, Al-Qaeda, bandits, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó máa pọ̀, tó máa kọ́ àwọn èèyàn, máa pa Allahu Akbar, tí wọ́n dẹ̀ máa dún wọn lọ́rùn? Èwo lẹ ń rí?
Ní ilẹ̀ Yíbò.
No, èwo lẹ rí? Ẹ tí dá wa lọ, èwo lẹ rí?
Mo fẹ́ fún yín léèrè ní sẹ́.
Ẹ kàn dáhùn, èwo lẹ rí? Ẹ sọ yìí tẹ rí.
Ó wà. Ó wà, ó wà.
Èwo lẹ rí?
Ní ilẹ̀ Yíbò.
Ẹ gbọ́n ọ̀rọ̀ tí mo sọ, ṣé ti rí àwọn babaláwo wọ́n pọ̀ gan, wọ́n wá kó àwọn èèyàn, wọ́n wá ń gé wọn lórí lọ, wọ́n pariwo, wọ́n wá ń dárúkọ.
Ẹ sọ wípé nílẹ̀ Yorùbá Wọ́n máa ní kẹ́ mú Wọ́n ní kẹ́ mú instance wá, ẹ tún lọ ní nílẹ̀ Yíbò.
Ṣé ti rí?
Ṣé nílẹ̀ Yorùbá lẹ́yìn pé ti fẹ́ mú àpẹẹrẹ wá, ẹ tún sáré lọ lẹ̀ Yíbò?
Mo fẹ́ fún yín lè ẹ ní sùúrù.
Ẹ jáwé, ẹ jẹ́ máa yìnbọn jàre.
So olówó láyé mọ̀.
Ẹ má bẹ́ mi jà.
So ẹ wo bíbà, ẹ wo bí ọ̀rọ̀ tá à ń sọ Ọ̀rọ̀ tá à ń sọ, ọ̀rọ̀ Islam là ń sọ.
Ẹ má bẹ́ mi jà. Èmi fẹ́ fún yín Ẹ ọ náà mo bá fẹ́ fún mo fẹ́ fún yín mo fẹ́ mo fẹ́ ọ̀yà ẹni sùúrù.
Ẹ má ti lọlẹ̀ Yíbo, ẹ dúró lórí Islam tá à ń sọ mi báyìí. Islam, ẹ ní sùúrù. Islam, Ẹ máa pa máìkì ń sìn. Islam, Arab, Muhammad, Allah, Hadith, Quran là ń sọ mi báyìí. So
Ṣe wá rí gbogbo nǹkan ṣe rí kàtẹ́ ń sọ yìí, kàtẹ́ fẹ́ sí ṣe ń gbọ́ Alukurani, ó nídìí pé kéèyàn kéwú lèyìn ò fi mọ ìtumọ̀ ẹ̀. Ṣe ń gbọ́, tí wọ́n bá sọ wípé kóòtù lẹ́dínà káfàwú, kò ṣe pé wọ́n sọ pé kán pa wọ́n, wọ́n lè sọ wípé kán bá wọn jà. Ìjọ tí Boko Haram ti wá dé làwọn àáfàá kan lẹ̀ Yorùbá ti ń sọ wípé Boko Haram kì í ṣe Islam. Bàbá Mudiru Markaz, ẹ lọ gbọ́, wọ́n ti ṣe wá sí yẹn o. Ẹ jẹ́ kí n wá sọ fún yín ni pé Islam ànábì gangan fún wa ṣe ànábì wa Muhammad sallam. Ṣe ń gbọ́?
Àfà, ẹ mọ̀ nǹkan à ń gbọ́ yín, but ẹ má worry. Àyà tẹ́lẹ̀ tó wà lójú screen yìí, ẹ kà á kẹ́ ẹ tú fún wa.
Èmi ò wá bá yín kó èmi ò pé èmi ò wá bá yín sọ àyà sí, èmi ò wá bá yín sọ àyà.
Irọ́ ẹ oh God.
Èmi kàn fẹ́ jẹ́ èmi ò wá bá yín fọ àyà, ẹ fi àyà kalẹ̀, ẹ jẹ́ ká jọ lọ brain ara wa.
Àfà, ẹ ṣe sùúrù. Àfà, àjọ máa explain.
Ẹ
Ẹ ka kínní, ẹ mọ̀ pé ẹ sọ pé kóòtù ìlú yẹn pé bóyá kán bá wọn jà ni, àwa dẹ̀ máa ń sọ, àwa máa ń parọ́. Ẹ ka àyà yìí kẹ́ ẹ tú, ẹ jọ.
Ṣe èmi ṣe ń gbọ́, ẹni tí ò bá ti gbàgbọ́ náà Al-Qur'ani, kò sí kẹ́tẹ́ yẹn fẹ́ fà Al-Qur'ani ṣe fún un. Ṣe ń gbọ́, ẹ jẹ́ ká fà Al-Qur'ani kalẹ̀, ẹ jẹ́ ká jọ bá wa sọ.
Mr Olówó láyé mọ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa tá à ń bá sọ̀rọ̀ yìí, a mọ̀ ń pa ẹ.
Ẹ lè rí ẹ̀mọ́ kábà ms ẹ má waste time, Ọlọ́run ọ̀ka.
Ẹni ẹ má gbé mi, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, ẹ jẹ́ ká.
Ẹni olóòótọ́ la fẹ́, àfẹ́ àwọn tó máa máa parọ́.
Ṣe é rí onírọ́ ni bọ̀bọ̀ yìí, ó lóun fẹ́ tako nǹkan Yorùbá, wọ́n wá ní kó tako oníṣẹ́ rí nílẹ̀ Yíbò. Sọ̀rọ̀ yẹn bọ́ pọlọmú báyìí, sọ̀rọ̀ yẹn bọ́ pọlọmú. Wọ́n lóun fẹ́ tako nǹkan Yorùbá, wọ́n wá sọ pé ya kó sọ ohun tí yóò fi tako oníṣẹ́ rí nílẹ̀ Yíbò. Boko Haram gangan, kí ni sọ́ọ̀sì ẹ̀? Àwọn Muslim organization wọ́n kóra wọn jọ, wọ́n làwọn fẹ́, wọ́n ní wọ́n ti pé àwọn tó bá kàwé, wọ́n ti rí pé wọ́n ní ọpọlọ, wọ́n rí pé wọ́n tako Islam. Wọ́n wá ti pé àwọn tó tako, àwọn tó kàwé tó tako Islam yìí, ẹ jẹ́ á kóra wa jọ ká pè ní Boko Haram. Wọn ò fẹ́ kí wọ́n kàwé mọ́, ìmọ̀ Islam nìkan fẹ́ kí wọ́n ní. Wọ́n kó Boko Haram jọ láti tako ìwé. Wọ́n ti kọ́ mọ́ tó bá ti kàwé kò ní follow gbogbo policy Muhammed kápá yẹn yẹn, kò ní follow ẹ̀ mọ́. Wọ́n fẹ́ tako ìwé, wọ́n ti mọ̀ pé ọmọ tó ti kàwé ó dà ìpòrí wọn ń pé òun náà fi da book haramu ipe ìwé o haramu ni nítorí dálẹ̀ nìyẹn. Kí wàá ló ń sọ? Definitely tí Muslim bá pọ̀ lẹ́ Yorùbá náà, wọ́n padà ní káwọn ọmọ tí wọ́n náà mọ́ kàwé mọ́, wọ́n padà sọ book haramu náà nílẹ̀ Yorùbá náà. Tó bá ti pé àwọn tó bá ti kàwé tó bá ti jáde, wọ́n ti pọ́n, ó dà pé wọ́n ti ń lọ́pọlọ, ó dà pé ó rí pé okùn yẹn ti ń tú. Nítorí ṣọ́ọ̀ṣì ẹ̀ nìyẹn náà. Kí ló ń sọ?
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tá à ní gbọ́ o, wọ́n ti láwọn babaláwo tí ní Boko Haram o. Àwọn ará bíi kò sí nǹkan tá à ní gbọ́ lẹ́nu wọn. Allah wà lókè.
Wọ́n jà wọ́n jà Allah, ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ máa là ọlọ́wọ́ tún méjì òun re o máa là Allah.
Allah ẹṣí máìkì yẹn káàbọ̀. Àti ẹ̀ tí ń wá Allah àti pé Allah àti má Allah lẹ́ni Allah.
Alẹ́ eléyìí ò ní wo lórí o.
Ọwọ́ ti ba ẹkùn Allah ọdún kan tó ṣe kámẹ́rà tó mọ̀ Allah.
Kóòtù yá, kóòtù ti yá báyìí. A ti rí àlá báyìí.
Allah. Allah ilé Allah eléyìí ó nẹnu kò lè sọ̀rọ̀ o.
Tẹ ayé Allah bá sọ̀rọ̀ msl lárí Allah mọ̀ kábà o.
Allah ti jápa, Allah ti jápa.
Allah lẹ́nu kò lè sọ̀rọ̀. Àfáà yìí tún padà wá àbí táyé lè. Ṣáwọn àfáà yìí èèyàn pé.
Ẹ wá máa wo bọ̀bọ̀ yẹn tó ní ká fọ ọpọlọ sọ̀rọ̀, tóun bá lu ọpọlọ, ṣé Quran yìí ṣe ń tẹ́ kí èèyàn mọ̀ tẹ̀lé ni? Ẹ lọ́ ó dà ìpẹ́ lómi ti dé.
Mr. Baru MS, check inbox live mo wà. Mr. Baru.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Naam.
Ṣe bá àfáà ní ṣe bí Muslim ní sà?
Ẹ Muslim ni mí.
Ọ̀rọ̀ ẹ ṣe. Ẹ jẹ́ lè bá wa káyà tó wà lókè ìkẹ́ bá wa tù. Ẹ gbọ́.
Ṣé ń gbọ́ mi?
Ẹ bá wa káyà yìí kẹ́ bá wa tù sà.
Kí n bá yín káyà yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní inna Allah ashtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul janna yuqatiluna fi sabilillahi wa yaqtuluna fayaqtuluna wa yuqtalun wa'dan alayhi haqqan fi tawrati wal injili wal Qur'an.
ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم. صدق الله العظيم. Àwọn ni mo ti ka yẹn.
Ẹ bá wa tú, ẹ bá wa tú.
Ṣebí ìtumọ̀ ẹ̀ lájọ́ rí.
Irọ́ àwa la kọ yẹn o.
Ẹ kọ́ mi.
Wọ́n ní AI ni, ẹ bá wa tú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣe bẹ́ẹ̀ ní kí n kà á ni, òun náà mo ti kà á yẹn.
Ẹ bá àwọn èèyàn kan ṣe àmì sálẹ̀, a ní kẹ́ bá wa tú sẹ́, wọ́n ní AI ni.
Àwọn èèyàn ń ṣe àmì.
Ẹ nà bẹ́ẹ̀ ṣe ń kà, àwọn èèyàn ń ṣàmì.
Àwọn kan bẹ̀ ni wípé ṣẹ́rí àti tú fún yín òun kọ́ ni.
Àfa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọn ò tí ì béèrè nǹkan mi o. Ẹ tú nǹkan tí ẹ kà. Ṣé mo pé ẹni sùn, ẹ má bínú, àwọn tó ṣe àmì yẹn wọ́n fẹ́ mọ ìtumọ̀ ẹ̀. Nǹkan tètò wá wà fún ọgbọ́n nìyẹn o. Lárúbáwá tó máa ń kà fún ẹ tó máa ṣe àmì náà yálà àmì yàrá, wọ́n fẹ́ mọ ìtumọ̀ ẹ̀. Ṣé mo pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, tó bá fẹ́ kírun sìn, ẹ mọ̀ pé wọ́n lè ka fatia àti ẹni ẹ, wọ́n lè ka bíbá ẹ náà mọ̀. So ẹni tó wá kà tó fi ń kírun tó ń bá àlá sọ̀rọ̀, ó wá fẹ́ mọ ìtumọ̀ ẹ̀. Ẹ kàn tú nǹkan tẹ kà fún wa, ẹ ṣe àfà.
Eléyìí náà Yusuf, eléyìí náà má Yusuf.
Àfà lọ gọ́gùn náà fẹ́ lọ wo ìtumọ̀ ẹ̀ ní sábàbù náà zuẹ̀ làfà fẹ́ lọ wò. Bèbí ti ṣẹ́jú.
Tí wọn ò bá lè tú, bóyá ká tú fún wọn kó wọn wá takò bóyá lọ́la pa àbóòtọ́ ni.
Ẹ̀yin èèyàn tó bá ń ṣàdúrà tó máa kára, ó yá ẹ tẹ́wọ́, ó yá ẹ dàníyàn àdàníyàn, tó máa ka kéwú kan fún yín tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń sọ. Ìlú èpè.
Olówó Èkó, ṣe ti gbọ́? Tí wọn bá lè tú, bóyá ká tú fún wọn.
Ẹ má ẹ lè tú fún mi. Ẹ mo fẹ́ jẹ́ ká farabalẹ̀ ni, kò nídìí tí mo bá lè ká tú fún ẹ lè tú fún mi.
Ó yá, ẹ ṣe ń lọ tẹ́ ń bọ̀ báyìí.
Àfà lọ́wọ́ ìtumọ̀ ẹ̀ gọ́gùn ní ẹ má ṣe yọ̀nà ẹ̀ ká dúró.
Mi wo túmẹ̀ o, ta ni wo túmẹ̀?
Ìwọ ìbò wa lẹ̀ ń lọ. Ah, ẹ tún ti lọ àáfà. Èyí. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa power tap, ẹ jọ̀ọ́. Àmọ́rú àáfà yìí, káwọn àáfà gidi lè wà. Àwọn àáfà eléyìí tó ṣe ń wá yìí, ó dàbí àwọn àáfà láwìn lélẹ́yìí. Ó ṣe ń pa tó ń lọ tó ń bọ̀ báyìí. Àwọn èèyàn ṣe ń sọ pé ká drop ẹ o, àáfà á máa drop yín o.
Ms ẹni sọ yẹ káfa ìṣe náà, àfà yìí máa tú.
Pẹ̀lú yóò mi lọ anywhere, sáàsì yẹn ló ń ṣe bákan bákan.
Service kọ́ leléyìí o, àáfà. A ní ìdí space kan sí fún àáfà kan, ẹ jọ̀ọ́.
Àfà ò mọ̀ pé báfà ṣe ń wo gọ́gù kíní yẹn ń parẹ́ ń bí ni àfà kò ń ṣe service. À ń rí yín bẹ ṣe ń lọ wo gọ́gù, ó ń ṣòro bíbá.
Mi wo gọ́gùn o.
Ẹ tẹ́ bá jẹ́ service ni, kò ṣó service mi bá a rí yín bẹ ṣe ń wo gọ́gù, ẹ tú fún wa àfà.
Ṣé ẹjú sí lọ náà, àáfà tó bá jẹ́ service ni a máa mọ̀ náà.
Ṣé pé ẹ lè sọ̀rọ̀ sí báyìí sọ̀rọ̀ lójú ẹsẹ̀? Iṣẹ́ Islam ti jásẹ̀.
Àáfà, tó bá jẹ́ service ni a máa mọ̀ náà.
Ó mọ̀ máa ṣó rẹ́ẹ̀dì ń bíbá, iṣẹ́ Islam ti já. Àfa tẹ́bà tí wá ń sìn bí á kí wọ́n dúró kọ́ lárí yín mọ́ kàbá.
Àáfà, tẹ́ bá ti wá ń sìn, tẹ́ bá padà lọ, a máa fi pèsè yín o.
Ms tó bá ti padà wá ń sìn tó padà ẹ lárí ẹ̀ mọ́ kàbá. Àfa wò pé kò ní bàjẹ́ lórí ọ̀wọ́n. Kò sí sábàbù náà sú ẹ̀wọ̀n àyà yìí tó sọ̀rọ̀ pé bí àwọn kan ló ṣẹlẹ̀.
Wọ́n ní wọ́n ní mọ̀ọ́mọ̀ waste time wa ni.
Allah ti cast.
Ṣé bẹ́ẹ̀ mo ń
A gbọ́ yín bẹ́ ṣe ń wà bẹ́ ṣe lọ sí gọ́gù yẹn, kò sẹ́ni tó lè gbọ́ yín. Ms mọ ẹni yìí, èébú ló máa ń bú káàkiri gbogbo comment, bí kó mẹ́sẹ̀gì èèyàn kó lọ ṣépè, ó dókè ń sìn kò lè sọ̀rọ̀. Bí irú wọn ṣe máa ń ṣe náà nìyẹn.
Ó ga ọ. Ẹ wá máa kàkàkùkà fáwọn èèyàn, ẹ máa ní kán máa ṣàmì, ẹ dẹ̀ máa gbowó lọ́wọ́ wọn. Nǹkan táwọn èèyàn lọ ń kọ́ ni tán máa lo ọdún 8, ọdún 9 nítorí èdè àlà, èdè elédè, èdè tí ò wúlò, tí ò ní nǹkan kan ṣe ẹ́, tó yẹ kẹ́ ẹ lọ kọ́ṣẹ́, kẹ́ ẹ lọ dáko. Gbogbo àwọn tó yẹ kán máa dáko fún wa kó ń jẹ́ lè pọ̀ ń lù, gbogbo wọn ti wà nílé kéwú. Ó mà ṣe o. Allah ti gbé ẹ wálẹ̀ kan, ẹ tún send request. Àwọn àáfàá máa ń sákẹ̀.
Ẹ jọ̀ọ́ má bínú tó Ọlọ́run, network mi yẹn ni. Mo receive call kan ló jẹ́ kí kíní yẹn jáde.
Ẹ à ń gbọ́ yín, ó yẹ bá wa kà á kẹ́tù.
Mo ti fóònù sí DND, so kò sí kan tó máa disturb mi.
Ó yẹ bá wa kà á kẹ́tù sà.
Inna Allah ishtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul janna. Dájúdájú Ọlọ́run ọba ó rà nínú àwọn mùmìnì, ó rà wọ́n pẹ̀lú owó wọn àtẹ̀mí wọn, bi anna lahumul janna, pẹ̀lú pé ó fi àlìjánà promise wọn. Yuqatiluna fi sabilillah, àwọn mùsùlùmí tá à ń sọ yìí, yuqatiluna fi sabilillah, àwọn ń jagun sójú ọ̀nà tọ́lọ́run ọba. Fayaqtuluna, wọ́n pa nínú àwọn mùsùlùmí yìí, wayuqtalun, àwọn náà dẹ̀ pa nínú àwọn ọ̀tá wọn. Wa'adan alayhi haqqan, àdéhùn Ọlọ́run ọba tó ṣe fún àwọn mùsùlùmí yẹn òdodo ni. Fi tawrot, nínú àtàwọ́rọ́ tá a mọ̀ sí àtàwọ́rọ́ ṣá, ìyẹn tí anabi Musa, wal Injil àti Injil, wal Quran àti inú al Quran. So àdéhùn Ọlọ́run tó ṣe fún àwọn wọ̀nyí nínú tí a mẹ́ta yẹn òdodo ni. Waman awfa bi ahdihi minallah, ẹni tó bá pé àdéhùn rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tó bá pé àdéhùn tó bọ́lọ́run ṣe, fastabshiru bibaikumul lazi bay'atum bihi, Ọlọ́run ní fastabshiru, ẹ fún wọn ní òdùnnú, ẹ jẹ́ ká máa dunnú, bibaikumul lazi bay'atum bihi, pẹ̀lú òwò tí wọ́n bá Ọlọ́run ọba ṣe, pẹ̀lú òwò tí wọ́n bá Ọlọ́run ọba ṣe yìí, wa dhalika huwal fawzul azim. Ǹjẹ́ irú eléyìí tí wọ́n ṣe yìí, àwọn tí wọ́n jagun sọ́nà tọ́lọ́run ọba yìí, tí wọ́n panu wọn, táwọn náà dẹ̀ panu àwọn kèfèrí yẹn, dhalika huwal fawzul azim, Ọlọ́run ọba ní èrè ń jẹ́ tó tóbi yóò máa bá irú àwọn bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí ìtumọ̀ ayé yẹn ṣe wá nìyẹn. Now, ṣé ẹ gbọ́ mi báyẹn? Ṣé ẹ gbọ́ mi?
Àáfà, ẹ sọ pé wọ́n pa nínú àwọn Muslim, àwọn Muslim náà dẹ̀ pa wọn. Ibo ni wọ́n kọ́ síbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ibo ni wọ́n kọ́ síbẹ̀? Ibo ni wọ́n kọ́ síbẹ̀? Ibo ni wọ́n kọ́ sí pé wọ́n pa nínú àwọn Muslim, àwọn Muslim náà dẹ̀ pa nínú wọn? Ibo ló kọ́ sí? Ah, àwọn èèyàn ń parọ́ o. Hey.
Fàyẹ́kìtù lúnà.
Allah has indeed purchased from the believers their life.
Ms ms ẹni sùúrù, ms ẹ má ti tù bẹ̀ yẹn, ẹ jẹ́ ká fa ìparọ́ dé lẹ́nu. Mo rò bí gbogbo àwọn èèyàn rí ibẹ̀ yẹn pé irọ́ gidi làáfà yìí ń pa. Ọ̀gá o, wọ́n ní wọ́n pa nínú àwọn Muslim, àwọn Muslim náà dẹ̀ pa nínú wọn. Àfa, irú pátá àwọn lẹ tún ń lò iná?
Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni.
Tẹ́ẹ̀bà tiẹ̀ bẹ̀rù Allah, ẹ tiẹ̀ bẹ̀rù àwa náà, ẹ̀ dẹ̀ ń parọ́ ojúkorojú fún wa.
Ó ní qatiluna fi sabilillah, àwọn tá à ń sọ, wọ́n pààyàn sójú ọ̀nà tọ́lọ́run, wọ́n jagun sójú ọ̀nà tọ́lọ́run.
No, nǹkan tẹ́ sọ tẹ́lẹ̀, ẹni wọ́n pa nínú àwọn, no, ẹni sùúrù, nǹkan tẹ́ sọ tẹ́lẹ̀, ẹni wọ́n pa nínú àwọn Muslim, àwọn Muslim náà dẹ̀ pa nínú wọn. So ẹ ti parọ́ ń bẹ̀ yẹn, àfa náà.
Wọ́n ní inú mo kọ́rọ̀ tí mo sọ jẹ, mo kó jẹ.
Ẹ ti fẹ́ sọ nǹkan míì sí, mo ti sáré ti dá padà fún yín.
Mi mo lè sọ nǹkan mi láéláé. Kùránì ò yàtọ̀, nǹkan kan náà ni.
No, nǹkan tẹ́yìn sọ tẹ́lẹ̀, ẹni wọ́n pa nínú àwọn Muslim, àwọn Muslim náà dẹ̀ pa nínú wọn. Nǹkan tó dẹ̀ wà ń bí bá ẹni sùn, nǹkan tó wà ń bí ni pé pààyàn sójú òun, pààyàn fún òun àlá, àbí kí wọ́n pa ẹ́ fún òun àlá, torí ẹ̀mí ẹ̀ òun ti fi rọ́pò àlùjọ náà fún ẹ. So àfa, ẹ má kà nǹkan tí ò bá sínú Quran náà, ẹ jọ.
Sẹ́rí ẹni tí ó bá tú Quran, sẹ́rí tí ó bá tú Quran.
So ẹ fẹ́ fi kún Quran?
Ẹni tí ó bá tú Quran, tí ó bá tú. Ẹ ṣé gbọ́ mi? Ṣé gbọ́ mi? Ṣé gbọ́ tèmi? Tí wọ́n fẹ́ gbọ́ mi dáadáa, ṣé tí ó bá tú Quran, Quran, ẹ lè fi English tú Quran láéláé. Ẹ dẹ̀ lè fi, ẹ bá fẹ́ fi English tú Quran, ẹ gbúdọ̀ mọ kọ́ńdà tó de Quran. Ṣé wọ́n mi yé yín? Ṣé wọ́n pé English language ń sìn, ẹni tí ò lọ school rárá ó lè máa sọ English, ṣé mọ̀? So tí bá wọ́n sọ English yẹn, ó máa máa ṣe àwọn mistake. Tó bá ń sọ English yẹn lẹ́gbẹ̀ẹ́ tó lọ school, ìyẹn máa wò pé kí ni ìsọkúsọ wo leléyìí sọ bẹ́ẹ̀. Meanwhile, òun dẹ́ máa wò pé nǹkan tó ń sọ yẹn ó correct. Bóyá pé bóyá ibi tó yẹ kó fi present tense, yóò lè lọ fi past tense síbẹ̀. Ó máa wò pé kí ló ń ṣẹlẹ̀.
No, ẹ̀hún àfa, ẹ mọ̀ kọ́ ló mọ̀ ẹ́ ṣe ń sìn. Ó ní òpònú kan, ẹni sùúrù, ó ní òpònú kan bíbà ẹ, mo fẹ́ wo orúkọ ẹ̀. Ẹni yẹn jẹ́ Adébọ̀wálé. Ó ní pé kẹka ibi ẹlẹ́ẹ̀kẹta yẹn bọ̀ bí a kò lójú, kò lójú kò fi rí bẹ̀ yẹn. Allah sọ pé ó ní kí àtìbẹ̀rẹ̀, Allah ní òun ti fi ẹ̀mí àwọn Muslim gba pàṣípààrọ̀. Ó ní àti ọlá àwọn òun ti fi gba pàṣípààrọ̀ fún àlùjọ náà.
Ó ní kí ẹ jà torí òun Allah, kí ẹ dẹ̀ pààyàn àbí kí wọ́n pa yín. So tí òpònú ọrẹ̀hùn adébọ̀wá ẹ̀hún ẹrú bọ̀ wá lé yẹn, tí ó bá mọ nǹkan bí a kò lọ wọ glass ẹ̀ kó lè fi ríran dáadáa. So afá, ẹ tẹ̀síwájú. So ibi báyìí sìn, nǹkan tá Allah sọ là ń sọ fún yín.
Tó bá ti sọ̀rọ̀, tá a lè gbé tẹ̀sí rẹ̀ síbẹ̀ ìbẹ́.
Kí ló mú Allah sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí?
So nǹkan tẹ́mi
So Allah, ẹ máa gbọ́, Allah ò lè jà fúnra ẹ̀ ló wá ń sọ fáwọn èèyàn pé ẹ lọ pààyàn àbí kí wọ́n pa yín torí òun ti fi ẹ̀mí yín àti ọlá yín ṣe pàṣípààrọ̀ fún àlùjọ náà. Ẹ wo ẹ̀yin náà, ẹ wọ̀rọ̀ yẹn náà.
Ṣe rí, Ọlọ́run Ọba ó fẹ́ rán, kò ní rán.
No, ẹni sùúrù, nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí ẹni pé ká má fi English tú. Ṣé àwọn tó kọ Kùránì ló ṣe mistake lẹ́ ń sọ ń sìn? Mo fẹ́ kẹ́ dúró sórí ọ̀rọ̀ yín.
Ẹ mo wà lórí ọ̀rọ̀ mi tí mo sọ.
Ṣáwọn tó kọ́ ló ṣe mistake ń sìn ní àbí báwo?
Kò ṣe mistake. Ní tí mo tọ́ àti sọ fún yín ni pé mo fẹ́ kẹ́ mọ̀ wípé ṣé rí, tí àwọn fẹ́ tú Quran, ó gbúdọ̀ mọ àwọn kinní kan ní èdè Lárúbáwá so that wọ́n mọ̀ pé ṣé nǹkan tó ń sọ yìí, ṣé present tense ni àbí past tense. Báwo ló
Ẹ àfa, ẹ tí get, ẹ máa gbọ́ àtó jẹ́ pa nǹkan tí bíbá yín sọ ń sìn. Wọ́n sọ pé kẹ́ ẹ jà sójú ọ̀nà Allah. Àmì ìmọ̀ bí kíní yìí ò yé yín. Gbogbo ìtẹ́ tún mú wá ń sìn, ẹ máa gbọ́, ìtẹ́ tún mú wá ń sìn, ẹ kàn tún fẹ́ máa fa issue mi. Allah sọ pé ẹ jà sí ojú ọ̀nà òun. Ṣe get? Òun ti ṣe ìlérí fún yín pé ẹ̀mí yín òun ti fi ṣe pàṣípààrọ̀ fún àlùjọ náà.
Pàṣípààrọ̀ ń bẹ̀rù.
Bíyá kí ẹ máa gbọ́, bíyá kí wọ́n pa yín àbí kẹ́ ẹ kọ́.
Ṣé kí n tún ní Lárúbáwá àbí?
Ẹ ó kẹ́ ẹ tú àfa àṣọlá because àfa yìí jẹ́.
Yá, gẹ́gẹ́ bí àyà Kùránì tó wà ń bẹ̀ yẹn, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé látàárọ̀, bàbá bàbá olówó Èkó, ms bàbá Ìyálájé, Àkànní, mo kí gbogbo ilé, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín o. Yá.
Ẹ káàbọ̀.
Ok.
Ms bàbá, ṣé mo lè sọ̀rọ̀?
Yá. Alukurani ní inna Allah, ó ní inna Allah ishtara minal mu'minina anfusahum wa amwalahum bi anna lahumul jannata yuqatiluna fi sabilillahi fayuqtaluna wa yuqtaluna wa'dan alayhi haqqan fi tawratin wal injil wal qur'ani wa ma awfa bi'ahdihi minallah fastabshiru bibayhikum allazina bayatum bihi wa zalika huwal fawzul azim. Ó ní inna Allah, dájúdájú Allah, istara, ó ti fi ṣe business, ó ti rà, minal mu'minina anfusahum, ẹ̀mí àwọn mùmìnì, wa amwalahum, àti owó wọn, bí anna lahumul jannata, wípé àlìjánná ń bẹ fún wọn. Ìyẹn ni wípé mo ti ra ẹ̀mí yín àti owó yín, mo ti fi rà fún àlìjánná. Yuqatiluna fi sabilillah, wípé kẹ́ ẹ máa fi jagun sójú ọ̀nà Allah. Fayuktuluna, wọn ó pa yín, wàyúkìtàlúnà, ẹ̀yin náà pa wọ́n. Wá dáná àlẹ́ yìí, àdéhùn ni akọ́n aládẹ ní akọ́n òdodo dẹ̀ ní àdéhùn rẹ̀ fi tàwọ́rátì. Yẹn ni wípé ó ti ń bẹ nínú tàwọ́rẹ́tà wàlìǹjílà, ó bẹ́ẹ̀ náà ní bẹ nínú báíbù, wàlùkùránì, àdéhùn yẹn náà ní tó ń bẹ nínú Àlùkùránì. Wà má háúfà bìyàdì yìí, dandan dẹ̀ ní kí Allah pé àdéhùn rẹ̀ mínàláì. Fásitẹ́bùsìrú bìbẹ́yàkún, ẹ jẹ́ ká fún yín ní ròdùnú pẹ̀lú nǹkan tí Allah fi ó fi ẹ̀mí yín àtowó yín ṣe bísínẹ́sì pẹ̀lú rẹ̀. Àlẹ́ sí báyà túnbì tí Allah náà rà lọ́wọ́ yín, bísínẹ́sì tẹ́yìn náà tà fún Allah, tá Allah náà wá rà lọ́wọ́ yín. Wàzálìkà wà lè fọwọ́sọ̀ làásìm. So àlìjẹ́nnà tá a fẹ́ fún yín yẹn gangan lèrè ńlá. So kò sí nǹkan kan níbẹ̀ yẹn tó ju wípé Allah ṣe bísínẹ́sì pẹ̀lú ẹ̀mí mọ̀mìnì àtowó rẹ̀.
Àáfà, ó yé yín báyìí àbí kò yé yín?
Ṣó tẹ́ yín lọ́rùn báyìí sìn? Àfà, ṣó tẹ́ yín lọ́rùn sìn? Àfà, ṣáfà ò sí ń bẹ̀ mọ́ ni.
Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, bọ́n ṣe máa ń manipulate wa nìyẹn o. Bọ́n ṣe máa parọ́ tó máa tútùkùtù fún yín, tó máa manipulate òun nìyẹn o.
Gbogbo ilé alálejò Mr Taiwo, ó dàpá fáwọ sọ̀rọ̀ lórí kìnìún yẹn mọ́. Mr Taiwo, ẹ kálẹ̀.
Wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Àbọrúbọyè gbogbo lé o.
Ìyàbọ̀ ìbọn ṣíṣe.
Àfàsọlá Ìyálájé, mo kẹ́ anybody o, ms.
Mo kí yín o.
So, ẹ jọ, ẹ kú ètò.
Ẹ káàbọ̀.
Mo wà pẹ̀lú yín. So ẹ jẹ́ kí mo fẹ́ bèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ jọ, ẹni tó bá ní àṣà sí question yẹn, ó lè dá. Ìbéèrè yẹn lọ báyìí pé, ẹ dákun, ìyàtọ̀ tó ló wà láàárín, because ẹ̀wọ̀n pẹ́ yín náà ti ń béèrè ìbéèrè lọ́mọ látàárọ̀ bọ́ ayé Àkùránì tí mo tún yẹn sìn, mi ò wò bí yàtọ̀ wà láàárín nǹkan tí mo tún yẹn àti eléyìí tí ẹni tó tú tán sìn. Kò sí yàtọ̀ láàárín méjèèjì yẹn, kò sí yàtọ̀ ńbẹ̀. So bọ́ ìbéèrè tó fẹ́ béèrè lọ báyìí pé ìyàtọ̀ wo ló wà láàárín Ṣàngó, Ògún àti Odùduwà àtàwọn tí wọ́n jọ lù bàbá ìbẹ̀ lọ?
Ẹ jẹ́ ẹni sùúrù. Ẹ̀hún, ṣé Yorùbá ni yín àbí Fúlàní ni yín?
Yorùbá ni mí, Yorùbá ni mo sọ.
So ẹ lọ, ẹ máa ẹ padà sílé ọ̀tẹ́ ìbá lè lọ lé platform wà tẹ́ máa lọ. Ẹ lọ sí ọ̀dọ̀ Fásòtọ́ Ifáṣẹ́sìn Aláré Owó, Bàbá Falọdún, Wúrà in the building, Ìyálóde. Ẹ ní sùúrù, ẹ ṣe bẹ́ẹ̀ lẹ bèrè kan lọ́wọ́ mi, ẹ lọ bẹ̀. Ibi báyìí, ọ̀rọ̀ tá à ń sọ, Muhammad, Allah, Saudi, Quran, Hadith la máa ń kà ń bí báyìí, ṣe get? Tó bá ẹ bá jẹ́ Yorùbá, ẹ lọ lékè lọ bèrè lọ́wọ́ wọn.
Wọ́n dẹ̀ lè lọ bèrè
Ṣé mọ̀ pé ẹ mọ̀ nípa ti Saudi bọ̀, ẹ mọ̀ nípa ti ìlú yín àti ti ẹ̀yà tẹ́ jẹ́? Ẹ padà sílé kẹ́ lọ bèrè.
Mo mọ̀ náà, mo mọ̀ dáadáa. Ṣé wọn pé ọ̀rọ̀ Islam tẹ́yìn náà ń béèrè lọ́wọ́ wa yẹn, ṣé wọn pé ẹ̀yin náà mọ̀ kó tó di pé ẹ béèrè?
Àfa sọmọ orúkọ ní.
Ẹ lò á ní kẹ́ lọ síbi tá a sọ yẹn, ẹ má yí ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ẹ má yí padà, ẹ jọ. So Allah tó ní kọ́ pààyàn fún yín àbí kẹ́ pààyàn, so irú nǹkan báyẹn a fẹ́ nílẹ̀ wa.
Mo yí ọ̀rọ̀ yín padà.
Ẹ lè bọ́lẹ̀ kẹ́ lọ béèrè nǹkan tẹ́ fẹ́ béèrè ń bò mí àti dá yín lóhùn, ṣẹ́ gbọ́?
Ẹ jọ.
Àfa sọmọ òrukàn ní yín ni.
Òkè bí àwọn ọlọ́wọ́n àgbàlagbà ń lé.
Kí lẹ sọ? Sọmọ òrukàn ní yín.
Mo ní ìyá, mo ní bàbá láyé, Ọlọ́run dẹ̀ nípa wọn fún mi sí.
Ẹ lọ béèrè lọ́wọ́ wọn, wọ́n máa lè sọ tán, wọ́n á sọ wọn tán yẹn fún yín.
Ẹ lọ béèrè lọ́wọ́ wọn náà. Tó bá jọmọ Yorùbá, ó yẹ kán lè sọ fún yín.
Ẹ má bínú.
Àbí wọ́n ti káwọn náà lẹ́rú ni?
À ó dà bẹ́ẹ̀, àwọn Saudi ti gẹ́ẹ̀tì wọn.
Wọ́n ti mú plate number wọn lẹ̀.
Gbogbo ilé.
Ẹ kú ètò.
Ẹ kú ètò. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, Mr Kenny.
Ẹ kú ètò bí ẹ wá.
Ẹ olówó Èkó.
Ya.
Ṣẹ́rí.
Mr Kenny, ya, ẹ kálẹ́.
Látijọ́ tó ti bí mi, mo ò tí ì rí kí ọmọ Yorùbá ṣàmọ̀pọ́n ní kì í bínú, ọmọ àlè ló ń fà á. Mi ì tí ì rí kí ọmọ Yorùbá àbáwọn oníṣẹ̀ṣe kán take irú stand tí wọ́n ṣe báyìí rí. Gbogbo wa, àtẹni tó jẹ́ mùsùlùmí, àtẹni tó jẹ́ mùsùlùmí, ó ti ní background tí gbogbo wa ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀.